Ṣe wípé ànàkọ́ bàbá Albani rahimahullah rahmatan wasi'a, Abul Hasan Al-Maribi òun náà lọ bí bàbá Albani o nípa bàbá yàbíyà òun gẹ́gẹ́ ló lọ bí ẹ̀rì nípa wípé kí náà fẹ́ sọ nípa Sheikh Rabi bí wọ́n ṣe ń ṣe jáàrú tí ń ṣe gbogbo ẹ̀. Bàbá wa yìn pé nínú ẹni tó gbé àsíá nípa jáàrú ọ̀tá àdé lásìkò táwa yìí pé Rabi ò ní pé kúrò nípa mọ́nájì rẹ̀, àwọn ò rí nǹkan kan tó burú bí mọ́nájì rẹ̀. Bàbá Albani sọ nípa mọ́nájì rẹ̀, àwọn ò rí nípa tó burú ju wípé nípa ẹ̀gbọ́n mi tó wá ń bi àwọn fatwa mi jẹ́ àbákan sọ wípé ju wípé ó láwọn lásùn mi ti máa ń lò ní rọ́dùn fún mi lásùn yẹn ni ò bá rọra jọ wálẹ̀ jẹ́ àbá sọ sọ́nù. Tíra kàmí tí àbá rọ̀bẹ́ àmọ́lẹ̀ àtàsí lórí Abdulrahman Abdul Khaliq, à ń pè ní Alwajiz rọ́dùn Alwajiz kìnìún kan àti kọ́tìrà dáadáa wọn ni àbá níbẹ̀ níbi mọ̀kọ́ tí mo bá mú wọn bẹ̀ náà fi gbọ́rùn wọn pa gbọ́rọ̀ tí àbá Albani sọ nípa rọ̀bẹ́ gàgán ni nípa wípé ká sọ pé ẹni tó gbé àsíá jáde wọ̀tà àdé bàbá rọ̀bẹ́ òní kò sí àwọn òní pẹ́ẹ́mù pẹ̀lú nípa manhaj kábàtì ẹ̀ wá sọ gan bàbá rọ̀bì ìnà àlùmọ́lẹ́ kọ̀ọ̀lì wọ́n tó di pé wọ́n gbọ́ bàbá Albani kú, bàbá bọ̀m̀bá kò sí ní ògbọ́n gbogbo wọn náà rí náà wọ́n rí tíra rẹ̀ wọ́n gbọ́ gbogbo ẹ̀ kò sí kankan tó lẹ́nu wọn. Kúrò àjọ kan bẹ tí ẹnìkan ọlọ́wọ́ bàbá mùsùlùmí ó lóun gbọ́ pé wọ́n lẹ àwọn àfáà kan, àwọn gbá wọ́n lẹ̀ wọ́n lẹ̀ ó dákọ̀ wọn. Wọ́n ní àmọ́ náà àfáà tó lẹ̀ wọ́n, bàbá Nájímù Yáyá wọ́n wà bẹ́ẹ̀, bàbá kẹrin kan wà bẹ́ẹ̀, bàbá mùsùlùmí wọn dáná wọ́n pé àwọn ò ka nǹkan gbà lọ́tí tí àwọn pọ̀ sí àwọn yẹn lẹ àwọn ti parí náà tí wọ́n ní sẹ́yìn náà bàbá ní màá gbà ẹ̀ tó wọn lọ́dà kódà Sheikh Rabi náà tó sọ̀rọ̀ nípa rẹ̀, ó ní àní màá gbà ṣe màá ṣe kí ni o, màá gbà. Ìyẹn ni kéèsì ń pa wípé járe mufassal tábàjá sọ wípé wọ́n mú járe wá fa tọ́nà fa wọ́n ṣàlàyé wọ́n sì gbogbo ẹ̀ àtúwálà ní gbà àwọn ọ̀pọ̀lọpọ̀ àdìsí lábàrà kọ̀ndẹ́mù ní sọ yìí náà àwọn sèháwù náà nù. Torí pé nǹkan àbá sọ fún wa ni pé déédéé bá sí ló ń bí ọ̀rọ̀ pa jáde ọ̀tà lè níbi hadith náà la máa ń lò lórí bídíà. Ẹni àbárò Islam ṣe tẹ́lá kan nípa ọ̀rọ̀ nípa eré bídíà fi ká bàdá eré bídíà, wọ́n rò pé mùsọ́lá hadith lẹ́ ń kà ní tẹ́lá, mùsọ́lá lẹ́rù pé ń kà, mùsọ́lá hadith lẹ́rù pé ń kà ní bó ṣe sí bàbá àbárò Islam. Torí pé kankan la máa jọ ń lò fún méjèèjì. Tó máa sọ pé lágbájá ẹ̀ ó jà ọ̀rọ̀ háìmọ̀, ó sì mẹ́rin wá, ó sì gbogbo ẹ̀ àmọ́ tó ṣàlàyé. Amánisìn ọ́nà ó jà ọ̀rọ̀ háìmọ̀ kò ṣàlàyé, àsìnà tẹ́ fún àṣọ pé kíni rárá kò rí bẹ́ẹ̀, wọ́n ṣàlàyé àlẹ́ mú tó pé mẹ́rin náà àfa aládìsí náà tó jẹ́ wípé wọ́n lágbára gan. Àwọn tẹ́ fún wa mọ̀ ní mọ̀tàṣá dé àwọn ọmọ wòye sọ̀rọ̀ wọn. Ẹ̀yà yàbọ̀nà kọ̀tọ́ọ̀nù Sa'id yàbọ̀nà kọ̀tọ́ọ̀nù tó bá jà ọ̀rọ̀ háìmọ̀ àwọn àfọ̀tò lọ wò ó nípa lọ pé kíni rárá torí pé ó lè jà ọ̀rọ̀ pẹ̀lú tí ìsìta máa fi mú yàn gbà mí wọn ní ká wò wò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ìwọ́n lọ wà mí. Àmẹ́ta rọ̀ yìí pé bóyá jáàrù wọ̀ kò ní pọ́lẹ́mù wọ́n wá pé jáàrù yẹn tún wá jẹ́ pé kíni ó tún wá ṣàlàyé ó ti parí. Tí wọ́n bá ní nǹkan mi tó lè lọ fún nígbà àmọ́ tó yẹ pé kò bá sí yóò gbà ní, yóò gbà ní. Tó bá yẹ pé kíni o tó bá ti ṣàlàyé tó sì lálàyé o, irun tí Alábí tó fa kéèsì ní ìsìn wọ́n ṣàlàyé, wọ́n sọ gbogbo tó kó sí jáàrù ọ̀fà sàlàyé, wọ́n ṣàlàyé dáadáa tí wọ́n ṣe kẹ̀kẹ́ kan bẹ́ẹ̀ kankan bẹ́ẹ̀. Nígbà tí wọ́n ṣàlàyé kí wọ́n á ní tó tún wá kú pẹ̀lú pé àmú àbá ní mú àmú ni ẹni tó sì fẹ́ dìfá fún wọn, òun náà sọ pé wọn ò kó sí i, àmọ́ òun kàn ṣe tàwí nípa pé wọn ó dá àwọn afábá yìí náà kó síbẹ̀ tẹ́tẹ́ lẹ́yìn tí afábá wà yàtọ̀ sáfà báyìí náà. Ló yẹ pé ìyàtọ̀ tó wà ní méjèèjì náà wọ́n lọ fún ara.
أتزعمون يا أهل السنة أن الحق عندكم وحدكم؟ نقول نعم، ولا خطابة.